Bonjour la classe, ẹ káàbọ̀ sórí ètò ẹ̀kọ́ èdè Faransé. Ohun tí a ó máa gbéyẹ̀wò lẹ́yìn ni orin mìíràn tí ó gbajúmọ̀ ní ilẹ̀ Yorùbá, èyí tí a tú sí èdè Faransé, tí a sì pe àkọlé rẹ̀ ní En dessous dé l'oranger. Kí ni mo pè é? En dessous de l'oranger. Mi ò gbọ́. En dessous de l'oranger. Ẹ káre jàre. Báyìí, ó ṣeé ṣe kí ẹ máa bi ara yín léèrè wípé kí ni orin náà ní èdè Yorùbá? Ẹ má ṣe yọnu, à ń mẹ́yẹ bọ̀ lápò, ẹ máa bá wa ká lọ. Ẹ sáà máa wí tẹ̀lé mi lẹ́yìn. Un, deux, trois. En dessous dé l'oranger, là nous jouons à nos jeux. Nous sommes contents, contents, nous sommes enthousiastes, enthousiastes. En dessous dé l'oranger. Oranger, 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 oranger. Lẹ́ẹ̀kan sí i. En dessous dé l'oranger, là nous jouons à nos jeux. Nous sommes contents, contents, nous sommes enthousiastes, enthousiastes. En dessous dé l'oranger. Oranger, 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 oranger. Nísìnyí, mo lérò wípé ó ṣeé ṣe kí ẹ ti máa fura sí orin Yorùbá tí a tú sí èdè Faransé níbí yìí. Tí ó bá wá rí bẹ́ẹ̀, ẹ kọ ìdáhùn yín sí abẹ́ fọ́nrán yìí àti bí ẹ ṣe fẹ́ràn orin yìí sí nígbà tí ẹ wà ní ọmọdé. Kí á tó máa lọ, ẹ jẹ́ á jọ kọ orin yìí papọ̀ ní ẹ̀kan sí i. Un, deux, trois. En dessous dé l'oranger, là nous jouons à nos jeux. Nous sommes contents, contents, nous sommes enthousiastes, enthousiastes, en dessous dé l'oranger. Oranger, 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 oranger. Ẹ ṣeun, ẹ sì má gbàgbé láti like fọ́nrán yìí kí ẹ sì bá wa fi ránṣẹ́ sí àwọn olólùfẹ́ yín. Títí dìgbà mìíràn tí a ó tún máa pàdé lórí ètò yìí, mo kí yín wípé merci rẹpẹtẹ.